Ṣe lè fún mi tó. Kí ni tèmi láti ṣe máa joyè kan tí mo wá kó kàdé ipò tó lọ́n fi mí sí gan tí mo ronú rẹ̀ rí? Ìyá mi, bàbá mi gan ronú rú bí tí mo wà yìí rí ẹ tó kí wá ní ká máa dúpẹ́.
Ṣé àṣepẹ ṣé
Ká máa dúpẹ́.
Ṣé kí ni ṣé ẹ̀yin pẹ̀lú bàbá wa, olóyè wa, Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ṣé àṣepọ̀ wà láàyè ẹ̀yin pẹ̀lú wọn? Ẹjọ́ máa ń ṣe pọ̀ together?
Ẹni Sẹ́rí àwọn èèyàn ọmọ tó mọ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó yẹ alágbára ni wọ́n fi yẹn lásán jẹ́.
Gani Adams.
Ẹnu tèmi dùn sí i ńgbà tèmi ò ní jẹ bí tiẹ̀ jẹ ńgbà tí ọkàn mi tó bá kàn mí, wọ́n fi mí jẹ.
God bless you.
Ẹni ọkàn náà ni wọ́n fún yẹn.
God bless you. Ọmọ Yorùbá tọkàntọkàn.
Ṣètò Ẹ tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Bẹ́ẹ̀ mi mo bá kájú ẹ̀, èmi ni wọ́n fún. Wọn ò ní fọmọdé tó, ṣùgbọ́n tó kájú ẹ̀, òun ni wọ́n fún yẹn. Kọ́lọ́n bá tó láyé tó lọ́run, kó jẹ́ Kẹ́mi rè ogun.
Àmín. Àmín.
Kó jẹ́ kó pẹ́ fún wa, kó jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́, wọn kó wa jẹ pẹ́. Inú mi dùn sí náà, inú mi dùn sí jù kí n tèmi. Ah, so bẹ́ẹ̀ nígbà tó tọ́lọ́n bá tì wọ́n lẹ́yìn, táwọn náà wọ́n dúró re, ẹni yẹn try now. Ààrẹ Ọ̀nà Kakanfò ń try. Ọlọ́ngbọ́ àìmọye àwọn bá ọba ẹ̀ náà ti pè táàrẹ ti lọ bá ń lé bá wọn sọ̀rọ̀ pé bàbá ẹ ṣera, ẹjẹ́ àṣera yín lọ́kàn, ìṣera wa, ẹjẹ́ àkílẹ̀ Yorùbá yìí dáa. Àwọn náà ń gbìyànjú bọ̀, kò easy.
Kò easy.
Kò easy láti jó lórí o. Ẹ̀tọ́ bọ́lọ̀ bá fi sípò, kò easy ni o.
Kò easy.
Ẹlòmíràn mọ̀ bú wọn. Ah, kò easy.
I know.
Ipò lórí ò easy.
Kò easy.
Kò easy bàbá. Ẹbí tẹ́ ti mọ̀, ọkọ tìyàwó nulẹ̀ gan, sọ́kọ ìyàwó gan easy nulẹ̀ àti sọ́kọ ìyàwó gan so easy ẹ so easy. Ẹ dá mi lóhùn bàbá, so easy.
Kò easy o, kò easy at all at all.
So lórí gbogbo ilẹ̀ Yorùbá.
Kò easy.
Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land. Ah, kì í ṣe oyè kékeré. Kì í ṣe oyè kékeré. Ah, ọ̀rẹ́ mi ọkọrin, ó ní òsàbí àfin aláàfin kò ṣeé rí fín. Ó ní òsàbí àfin ní aláàfin kò ṣeé rí fín. Àkẹ́dá ní alákẹ́ mọ́kò kéré o. Ó ní òwú tí wọ́n fi ránṣọ olówù lẹ́ ń dowú. Ẹni bá sọ̀rọ̀ asẹ́yìn lẹ́yìn, ẹ̀yìn mú sí ni ẹ̀ka yín mú sí pẹ́lẹ́gàn lélẹ́yìí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn bàbá yẹn, àwọn alágbára yẹn rí. Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò wá jẹ́ pọ̀ ọmọdé ni. Bí ọba tọ́ sí ààrẹ, bí ọba tọ́ sí Ọ̀túnba Gani Adams, wọn ò ní gbé fún náà.
God bless you, my brother.
Èyí sì kò tó máa fowó jẹ náà. Àwọn kan ní ẹ kì í ṣe nìkan lọ́yẹ kó fi jẹ. Bẹ́ẹ̀ bá sálàfin lọ́yẹ kó fi jẹ, sọ́ba gbòó lọ́yẹ kó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, àbí bàbá gbòó, bàbá Sunday Gbòó náà bá Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Aláàfin náà ni wọ́n fi yẹn jẹ. Ẹ tó bá dẹ̀ tọ́ níbi ikú owó tí ó fi jẹ. Ẹ yóò dẹ̀ wo, yóò wo gbogbo ìrìn tẹ́yẹ rìn kó tó fi jẹ. Ẹni ó tọ́ sí Yorùbá nìkan tó bá tọ́ sí mo la fi romú nígbà tẹ́mi ò ní jà Ààrẹ Ọ̀nà Kakanfò èyí.